Bí ọwọ́ àárọ̀ mọ́ ọ̀sán, ó ní ìròyìn tẹ̀ wá lọ́wọ́ ní orí social media wípé àwọn ajínigbé agbénigbowó pé wọ́n jí Alhaji Sheikh Buhari ọmọ Musa, pé wọ́n jí wọn gbé. Kódà ibi tí a kọ́kọ́ ti rí ìròyìn yẹn, ọ̀kan lára àwọn tí àwọn náà jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ Yorùbá òní. Bí ẹni yẹn ṣe present ọ̀rọ̀ yẹn, bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, ìròyìn yẹn kalẹ̀, kò sẹ́ni tí ó wo fídíò yẹn tí kò ní gbàgbọ́, torí pé ẹni yẹn sọ débi wípé ó release voice note tí ẹni tí ó pera rẹ̀ ní ìyàwó Alhaji Buhari ọmọ Musa, ó release audio yẹn níbi tó ti release audio wípé wọ́n jí ọkọ òun gbé, wọ́n dẹ̀ ti ń béèrè ₦30 million. Èyí jẹ́ kí àwọn èèyàn kí wọ́n gba ìròyìn yẹn gbọ́ lódodo. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iléeṣẹ́ tiwa Otasansan Radio and TV, ẹ ti mọ̀ wípé orí ìròyìn òdodo òun náà ni àwa máa ń gbé, àti bí ọ̀rọ̀ bá ṣe rí a ṣe máa ń sọ, a lè máa ń ṣèwádìí. Àwa náà wá bẹ̀rẹ̀ ìwádìí lóríṣiríṣi. Àwọn tá a lè pè, a pè wọ́n. Ibi tí a ti lè ṣèwádìí, a ṣèwádìí láti mọ èyí tí jẹ́ òdodo nínú ìròyìn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń pè wá, àwọn olólùfẹ́ wọn ń pè wá pé kí la gbọ́, kí la mọ̀, kí ló ń lọ lórí ọ̀rọ̀ Alhaji Buhari ọmọ Musa, pé wọ́n jí wọn gbé, báwọn gbọ́ pé wọ́n jí wọn gbé, pé wọ́n dẹ̀ ti ń béèrè ₦30 million owó ransom. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, a fẹ́ fi dá yín lójú wípé kò tíì sí òdodo àbí òtítọ́ nínú ìròyìn. Òdodo ìròyìn ò tíì fìdí múlẹ̀. So ẹ ṣe sùúrù fún wa nígbà tí a ń ṣe àwọn ìwádìí wa lọ́wọ́ láti mọ ìdí òtítọ́ nípa ìròyìn wípé wọ́n jí Alhaji Buhari ọmọ Musa, wípé wọ́n jí wọn gbé. Tí Alhaji Buhari ọmọ Musa, tí àwọn gan bá ti release voice tàbí fídíò láti bá wa sọ̀rọ̀, á jẹ́ kẹ́ ẹ gbọ́ padà. Lọ́wọ́lọ́wọ́ báwa ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò tíì sí ìfìdímúlẹ̀ òdodo nípa ìròyìn pé wọ́n jí Alhaji Buhari ọmọ Musa gbé. Ṣùgbọ́n bó bá ṣe ń lọ, á mọ̀ jẹ́ kẹ́ ẹ rí gbọ́. Bá bá ṣe gbọ́ tuntun míì lórí ìròyìn yẹn, á jẹ́ kẹ́ ẹ rí gbọ́, á jẹ́ kẹ́ ẹ dá. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Eléyìí náà ni a ní ká sáré sọ fún yín nípa ìròyìn wípé wọ́n jí Alhaji Buhari ọmọ Musa gbé. Ẹ ṣé o, thank you, God bless you.